Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Akutu ẹ̀ tó fi alájẹ ọlọ́pàá tó fi alájẹ. Ẹ ṣe DJ. DJ, bring it down. All right. Ẹ jọ ọmọ Ìjẹ̀ṣà dà. Ọmọ Ìjẹ̀ṣà dà. Ó yẹ pàtẹ́wọ́ fún Iléṣà. Ẹ pàtẹ́wọ́. Ẹ ṣe ó yà aṣẹ rí nísìnyí. Ibi tá a dé yìí, ẹ jọ nítorí Ọlọ́run Elédùmarè. Ẹ má jẹ́ ká ṣe bí ọlọ́hà. Torí pé ọlọ́hà nǹkan ò ń tẹ́ lọ́rùn. Ẹ jọ ẹ jókòó, a máa pín fún yín. Ẹ má nọwọ́. Ṣé ní bó ṣe wà yìí, á ká gbogbo àtàwọn àbí ọba nífẹ̀ẹ́. Ẹ má dẹ̀ gbà fún yàn kankan. Ẹ má gbà fún yàn kankan. Ẹ má nọwọ́ kó lè tó wa. Ẹ jọ torí Ọlọ́run, ẹ lọ jókòó. Tẹ́ ẹ bá jókòó, ìyálájẹ́ ètò tó ṣe fún wa yìí, ó máa ká fún gbogbo wa. Ẹ̀yin wà lẹ́yìn, ẹ jókòó iwájú báyìí. Ẹ̀yin jókòó lẹ́yìn yẹn. Bàbá wa lọ́tí. Bàbá, ẹ má ti jókòó, ẹ má jọ, ẹ má dàrú, ẹ ní sùúrù fún wa. Ẹ má dàrú fún wa. Ẹ dá lẹ́jọ́, ẹjọ́, ẹ lọ́kọ̀ ìjà rẹ̀ kí ló dé? Ẹ má jókòó. Ẹ dìde báyìí. Ẹ̀yẹ dúró, ẹ̀yẹ kọjá báyìí. Ẹ kọjá. Ẹ má ti jókòó, ẹ má jókòó, kí ló dé? Ẹ má dàrú, ẹ má jókòó. Kí ló dé? Ẹ sún sẹ́yìn. Ẹ lọ.
Ẹ̀yin ta fún yẹn bá a dìde báyìí. Ẹni bá ti jókòó, àní fún yín. Ẹ bá a bọ́ta báyìí. Ó yá.
Wọ́n ní kẹgbà. Sorry, sorry, baba.
Kò ní dàrú lórí ẹ̀yìn. Kò ní dàrú lórí ẹ̀yìn.
Ìyálájẹ́ ilẹ̀ Ìjẹ̀ṣà Oòduà òun ló ń ṣe bẹbẹ fún wọn. Tábàjẹ́gbà rírú èyí dáradára, ebi ìbá máa pa àwọn ènìyàn rárá. Wọ́n tọ́jú àwọn ènìyàn, wọ́n ń ṣe bẹbẹ nílẹ̀ Ìjẹ̀ṣà yìí o. Ẹ ó máa rí bẹbẹ ṣe báyìí báyìí lẹ́ máa ṣe ọlá alágbára Ọlọ́run Olódùmarè. Èyí ò ní dópin láéláé, ẹ máa ṣe lọ títí láéláé. Ní ìrántí ìyá wa Madam Comfort Adéríbigbé JP, lọ́lá Olódùmarè ọba alágbára, ẹ ó máa rí eléyìí ṣe, èyí ò ní ṣàṣọmọ láéláé lọ́lá Olódùmarè ọba aláṣẹ. Bàbá bí yín léèrè wípé ta ló ń kéwì, ta ló ń bá yín kéwì yìí o, ẹ sọ fún wọn wípé Mr. Richard Àgọ́fùrè, ọmọ wọn nílẹ̀ Ìṣòwò, tó ti wà nílẹ̀ Ìjẹ̀ṣà lọ́jọ́ ti pẹ́, òun ló bá yín kéwì lọ́lá Olódùmarè ọba aláṣẹ. Lágbára Olódùmarè, ẹ ó máa ṣe títí láéláé, ọwọ́ ò ní kún yín nílẹ̀ Ìjẹ̀ṣà.
Àkùsẹ́ tó pàtẹ́wọ́ yìí. Ẹ ṣe ẹ dúró, ẹ dúró. Èmi ò tí ì réyàn kankan tó wú mi lórí ń bì. Àní mo fẹ́ kẹ́ kọrin fún ìyá mi, Ìyálájé ilẹ̀ Oòduà. Ṣé n dárúkọ wọn fún yín lẹ́ẹ̀kan sí i? Wọ́n pè wọ́n ní Ìyálájé ilẹ̀ Oòduà, Chief Mrs Ambassador Olúwatóyìn Kọ́ládé Ìyálájé. Ẹ jọ bọ́ta kọ́ wá ná yín lówó. Èmi ò tí ì réyàn kankan tó lẹ́ẹ̀kan o.
Mi mẹ́mọ̀ sáùtì o, mẹ́mọ̀ nọ́ọ̀tì o. Mẹ́mọ̀ sáùtì o, mẹ́mọ̀ nọ́ọ̀tì o. Ọ̀kan tí mo mọ̀ ní ọ̀kan tí mo mọ̀, Ìyálájé mọ̀ pé méjì o. Ìyálájé máa dá kọ̀jọ̀kọ̀jọ̀ lórí ire. Ìyálájé o, onírú gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìyálájé máa gbọ́ mi, èmi lọ́lẹ́nu ní gbàgbà tí mo fi máa mú lánàá yòyò mi. Ìyálájé, ọmọ rẹ kò í tó, ojoojúmọ́ ni ó máa yọ. Ẹ jẹ́ ká yọ lọ́rùn lógo, ojoojúmọ́ ni ó máa yọ. Ìyálájé, ìgbàgbọ́ mi yẹ ni lóògùn ojúlé ha, ìgbàgbọ́ mi yẹ ni lóògùn, ìgbàgbọ́ mi yẹ ni lóògùn ojúlé ha wo. Tọmọtọmọ rẹ, Ìyálájé o, ẹ mà sí wọn ṣe rẹ o, tẹbí tará rẹ, ẹ mà sí wọn ṣe, ẹ mà sí wọn ṣe rẹ o, tẹbí tará rẹ, bọ̀dá mi o, Ìyálájé o.
Rí ṣe kíkú mọ́mọ́ o, wàá máa rí ṣe kíkú mọ́ pa ẹ́ o, wàá máa rí ṣe kíkú mọ́ pa ẹ́ o, wàá máa rí ṣe kíkú mọ́ pa ẹ́ o, wàá máa rí ṣe kíkú mọ́ pa ẹ́.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.